Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ̀yin èèyàn mi tẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo kíbi tẹ bá wà. Mo fẹ́ kẹ́ súnmọ́ mi. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ ẹnìkankan ṣe mí, Dr. Mọ́wùnmí Lawal. Mo fẹ́ kẹ́ súnmọ́ mi ní ọ̀sán yìí, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin grandmother wa. Mo fẹ́ kẹ́ súnmọ́ mi. Mo fẹ́ kí ẹ súnmọ́ mi ní gidigidi, kẹ́ dẹ̀ gbọ́n tí mo fẹ́ sọ ní ọ̀sán yìí, torí ẹ̀yin làwọ̀ kàn, ẹ̀yin lójú ọpọ́n kàn. Ẹ súnmọ́ mi o, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Obìnrin la pera wa o, ẹ̀yin ọmọ Yorùbá, tá a pera wa ní màmá, tá a pera wa ojúlówó ọmọ Yorùbá. Mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi. Wọ́n ń pa ojúgbà àwọn ọmọ wa. Àwa Yorùbá obìnrin, àwa mùsùlùmí obìnrin Yorùbá, àwa Kìrìsìtẹ́nì obìnrin ọmọ Yorùbá, àwa oníṣẹ̀ǹbáyé obìnrin tájọ́ ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ láti kẹ́ gbọ́ mi. Ó máa lẹ́tìkẹ́ o. Ibi tí ọ̀rọ̀ ilé ayé wa àtàwọn ọmọ wa ń lọ nílẹ̀ Nàìjíríà, ó máa lẹ́tìkẹ́. Ṣùgbọ́n kí n tó kọ́kọ́ sọ̀rọ̀, bàbá Tinubu, èyí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò ní rọgbọ o. Mo gbọ́ pé ẹ ti sign 150 billion pẹ̀lú Samoa. Èmi ò mọ mọ́ ṣe gbé fún yín o, bọ̀ tó dàbí pé ẹgbàá lódìndín o. Bàbá Tinubu, wọ́n lè ti sign agreement kan gbé homosexuality àti lesbianism wọ Nàìjíríà. Ah, bàbá Tinubu, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ gbàgbọ́, bọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, eléyìí tẹ́ ṣe yẹ máa kàn dín nídìí yọ ni. Ẹbí Ṣadé, ẹbí Ṣèyí, ẹbí àwọn ọmọ yín tí Rẹ̀mí Lẹ́kún bí fún yín, ẹ̀yin jẹ́ Ahmed. Ṣé Mọ̀mọ́dù lẹ́bi fún ni? Lẹ́mọ́dù lẹ́ bá sùn ló bí àwọn ọmọ yẹn fún yín. Ẹ fẹ́ ya Rẹ̀mí, àbí ìyá Rẹ̀mí ìyàwó yín, ó bí ọmọ fún yín, obìnrin màá ní. Ẹ fẹ́ ìyá Ṣèyí, ẹ fẹ́ ìyá Ṣadé, wọ́n bí àwọn ọmọdé yìí fún yín. Kí ló dé tẹ́ ẹ fọkùnrin kẹjọ máa pàdé, kẹjọ máa fi nǹkan gún nǹkan, kẹ wá wò bẹ́yà àwọn ọmọ yẹn á jáde? Ṣé owó, agbára, fame lẹ́ ń wá, tó wá jẹ́ pé ẹ̀yin olórí ìlú lè máa lè fẹ́ sign anything pẹ̀lú anybody tó jọmọ́ homosexuality àti lesbianism? Bàbá Tinubu, ìyàwó yín Kírísítẹ́nì ni. Ṣé kò mọ ohun tó ṣẹlẹ̀ ní Sodom and Gomorrah ni? Ipe ọkùnrin bọ́kùnrin ṣe, obìnrin bóbìnrin ṣe ló mú Ọlọ́run pa Sodom and Gomorrah rẹ̀. Ẹ wá fẹ́ gbé yẹn wá bá wa, ẹ fẹ́ tún gbọ́rú burúkú wá bá wa ní ìtí àwọn Fúlàní ń ṣe tó ń pa wá. Ẹ wá fẹ́ kọ́lọ́run run wá. Ẹ fẹ́ kí Ọlọ́run kó run ilẹ̀ Nàìjíríà yẹn káwa ọmọ Yorùbá tó lọ, torí àwọn ọmọ Yorùbá ò ní gbarú eléyìí o. Tẹ bá fẹ́ lọ gbé lọ bá àwọn Fúlàní, wọ́n á gbà lọ́wọ́ yín tọwọ́ tẹsẹ̀, nítorí pé kí ni? Wọ́n ti ń bá màálù sùn lọ́rẹ́dì. Àwọn ò kì í ṣe ọmọ ẹni tó ń bá màálù sùn o. Ẹ lè wá gbé àṣàkáṣà, ìwàkiwà, orí burúkú wá bá wa. Kọkùnrin máa bọ́kùnrin sùn, kóbìnrin máa bọ́bìnrin sùn. Bàbá Tinubu, níbi tí ọjọ́ orí yín dé, ibi tí àgbà yín dé, ibi tí òye yín dé, ibi tí ìmọ̀ yín dé, tẹ́ ẹ̀ bá tẹ̀ nífẹ̀ẹ́ ìlú, ṣé ẹ̀ tún níbẹ̀rù Ọlọ́run ni? Ẹ fẹ́ ẹ ti sign, wọ́n lẹ ti sign 150 billion, 150 billion pẹ̀lú Samoa, kọ́ máa gbé ọkùnrin, àṣà ọkùnrin bọ́kùnrin sùn, obìnrin bóbìnrin sùn. Bàbá Tinubu, ah, eléyìí kẹmẹ̀mẹ̀, eléyìí máa bí ìjọba Ọlọ́run nínú fáfáfáfá, tẹ́yìn gan ò ní mọ ibi tí ó máa já sí. Ẹ má gbé àṣàkáṣà, ẹ má gbé ìwàkiwà, ẹ má gbé wá lé wa lórí o. Eléyìí ò ní ṣe ṣe. Tó bá jẹ́ pé Rẹ̀mí yín ọkùnrin ni, ṣé ẹ lè bí Kádíjà bí whatever, ọmọ àwọn ọmọ yín tó wà ní London, ṣé ẹ lè bí Ṣèyí àbẹ́ ẹ lè bí Ṣadé? Ẹ wá bímọ pẹ̀lú obìnrin, ẹ wá ní kó máa gbé homosexuality àti lesbianism wá bá wa. Àbá bàbá Tinubu, eléyìí alẹ́ ti kẹ́. Eléyìí tẹ bá dáwọ́ lé lórí, ẹ̀yin gan ẹ̀rí jàgbàdì Ọlọ́run. Ẹ fẹ́ gbé homosexuality wọ Nàìjíríà. Táwọn Fúlàní bá fẹ́ ní kán lọ sí Sahel wọn, Kọ́ máa lọ bá màálù àtajá wọn sùn, tó bá wù kọ́ lọ ṣe. Ẹ má gbé wá bá ọmọ Yorùbá, ẹ má sọ wá dọ lórí burúkú, ẹ má sọ wá dọ lòṣì, ẹ má jẹ́ kó lóun kọ̀ dé àìmọ́ṣẹ́ sí wa. Bàbá Tinubu, homosexuality àti lesbianism kò láyè lọ́dọ̀ wa o. Ẹ̀yin ìmàlẹ́ Yorùbá, òun lẹ gbọ́ yẹn o. Torí tá a bá sọ̀rọ̀ ń sẹ́, ẹ sọ pé wọ́n ń bá ìmàlẹ́ jà. Bàbá Tinubu, ìmàlẹ́ ni wọ́n o. Ahmed náà porúkọ ara wọn o. Wọ́n fẹ́ gbọ́ homosexuality àti lesbianism láyè. Ẹ dẹ̀ lájú ẹ ń ṣàlà aláwọ̀ kìbárú. Ṣé nǹkan tí Islam sọ nìyẹn, pé kọkùnrin máa bọ́kùnrin sùn, kóbìnrin máa bóbìnrin sùn? Christianity tèmi ò sọ bẹ́ẹ̀ o. Ó ní gbogbo òpùrọ́, alágàbàgebè, homosexuals, wọn ò ní rí ọ̀run wọ̀ o. Ẹ̀yin lẹ́ ń sọ pé tẹ bá kú, tẹ bá pààyàn, àdìtì yín sọ bẹ́ẹ̀, Muhammed yín sọ bẹ́ẹ̀, ẹ gba 72 virgins ọ̀hún fún yín, 72 virgins lórílẹ̀‐èdè ilé ayé. Tẹ bá wá kú, tẹ dọ́run, náà fẹ́ fún yín 72. Tiyín ló bá yín yẹn o. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ lọ tún rò dáadáa o. Tẹ bá sign 150 billion, ẹ jẹ́ lọ kówó wọn fún wọn, because kò sẹ́ni tó máa dúró ná 150 billion yẹn o. Tó bá jẹ́ pé ẹ̀yin lè sign yẹn, àbáwọn ọmọ ẹ̀mẹ̀wá yín náà sign yẹn, ẹ jẹ́ kówó Samoa padà fún wọn, torí eléyìí ò ní rọgbọ, kò ní rọgbọ o. Wọn ò gbé lọ bá wọn ní Saudi Arabia, ibi tó ti ń pààyàn, kọ́ máa fi àìsàn àìsàn káìsàn. Ẹ fẹ́ gbé àìsàn burúkú wọlé wá bá wa. HIV ò tí ì tó lọ́tọ̀, èyí tí ẹ máa gbé wọlé yìí, tẹ́ bá gbé dọ́dọ̀ wa, àìsàn tí ò ní gbóògùn lẹ́fẹ́ gbà dání. Ẹ súnmọ́ bí o, ẹ̀yin abiyamọ, àmì àbọ̀ tòótọ́, ẹ̀yin abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, tẹ́jọ́ ọmọ Yorùbá, tẹ́jẹ́ mùsùlùmí Yorùbá, tẹ́jẹ́ Kìrìsìtẹ́nì Yorùbá, tẹ́jẹ́ oníṣẹ̀ǹbáyé Yorùbá, ẹ súnmọ́ mi. Ìyá wa ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀, ìyá wa Fọlọ́runṣọ́ Alákìjà, Mrs Fọlọ́runṣọ́ Alákìjà, mo kí yín, mo kí yín o. Wọ́n lẹ́yìn ni the richest woman, the richest woman in Africa, not even in Nigeria, not even among the Yorubas, wọ́n ní in Africa. Mrs Alákìjà, abiyamọ nìyín, torí mo mọ̀ pé ẹbí mọ ẹbí mẹ́rin, géńdé ọkùnrin mẹ́rin. Ẹ wá lówó, ẹ lọ́lá, ẹ níyì, ẹ nípò. Wọ́n ń pa àwọn ọmọ ojúlówó Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ bá àti wọn bọ̀tẹ́ bí mẹ́rin ti yín, nǹkan kan ò ṣe wọ́n, wọ́n ń róúnjẹ jẹ, wọ́n rí mu, wọ́n rí wọ̀. Ẹ ní gbogbo adúrò owó yẹn. Lẹ́yìn tẹ́ ní gbogbo adúrò owó yẹn, ṣọlọ́run lẹ fẹ́ dì? Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá. Ṣebí Yorùbá ni yín, àbí Fúlàní tún lẹ́yìn náà ni? Wọ́n ń pa àwọn ọmọ ojúlówó Yorùbá. Ẹ wọlé tọ káti ẹ lẹ́sọ pé ẹ fẹ́ wọlé tọ Buhari lọ, because he's a nuisance, he's an imbecile. Bàbá Tinubu ńkọ́? Láti ọdún kan tí bàbá Tinubu ti wọlé, ǹjẹ́ níbi tí agbára yín dé, níbi tó owó yín dé, níbi tí ọlá yín dé, níbi tí ẹ nípò dé, tẹjọ́ mojúlówó Yorùbá, mo wà proud of you o, but I'm disappointed at you. Ẹ tó wọlé lọ bá bàbá Tinubu pé bí ẹ brother yín lẹ máa pè ní, bí ẹ cousin yín lẹ máa pè ní, torí ẹ̀yin olówó, ẹ máa mọ bẹ ṣe máa ń pera yín cousin àti aunties àti nephews. Bí a ní ìsìn bàbá Tinubu lẹ jẹ́, mo mọ̀ pé next week èyí náà máa pé 73, níbi tí ẹ bá ọjọ́ orí yín dé pẹ̀lú ọlá ipò tẹ́ ní. Wọ́n ṣe EndSARS, ẹ wọlé tán, sanwó okú, sanwó gbó, kẹ wọlé tán lọ pé kí ló dé tó ń pa àwọn ọmọ wa. Ìkòyí, Victoria Island yín náà ló ti ń ṣẹlẹ̀ o. Ẹ sàn kankan sí ẹ pa pínrín jẹ. Ìyẹn ni pé tó máa ń pa mẹ́rin tẹ bí, tí nǹkan kan bá ṣe ẹyọ kan, ẹ ní fagbeta. Wọ́n ń pa 400, wọ́n ń pa 1,000 ọmọ Yorùbá. Ẹ jọ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àbẹ́ ti relocate sí Argentina àbí London ni? Ẹ wà láàárín Èkó, ọmọ Yorùbá nìyín. Wọ́n ń pojúlówó àwọn ọmọ Yorùbá torí pé wọ́n ò tí ì pa yín. Tẹ́yìn bá jẹ́ billionaire, ṣé gbogbo òràn yín ni billionaire ni? Àbí ẹ̀ mọ̀ pé ohun Ọlọ́run ló gbé yín débi àpèrè tẹ́yìn gan wà? Ẹ́ fashion designer ni, fashion designer ni màmá mi. Màmá mi ò fi 1 billion lẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé àgbà fashion designer ni màmá mi kan tó kú. Tí màmá mi bá wà láyé, wọ́n á pé 98 ní August tá a máa mú yìí, next month, wọ́n á pé 98 ní màmá mi.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, abiyamọ ni màmá mi, abiyamọ tòótọ́. Ní àdúgbò tí màmá tèmi ń gbé, òun ló ń ṣe ìyá fún àwọn Ìgbò tó ní store ní Balógun, Central Lagos. Ìyá tèmi ló máa ń sọ àwọn ọmọ Ìgbò, á fún wọn lórúkọ Yorùbá. Alájà alájà ló ń pè màmá mi, torí pé kí ni? Màmá mi mú wọn bí ọmọ. Àwọn Ìgbò ni wọn ò, wọn ń ṣe ọmọ Yorùbá. Ibi tó trust màmá mi dé, gbogbo ọ̀rọ̀ tó téèyàn fi ń lọ ìyá àyàn, wọ́n fi ń lọ màmá tèmi, tó dẹ̀ ń fún wọn ní good advice. Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, níbi tí ẹ ní owó dé, ìyá, ebi ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n ń pariwo ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Mrs. Alákìjà, tẹ bá ní 1,000 hectares of land, tẹ kó àwọn èèyàn síbẹ̀ kán máa gbàgbàdo, kán máa gbẹ̀wà, kán máa gbìn rẹsì, kò tí pọ̀ jù. Bẹ́ẹ̀ yìí náà ní plane méjì mẹ́ta, táwọn ọmọ yín yan fáńdáfáńdá, tó ń jẹun, tó ń mu abùjẹbùdànù, bọ̀tẹ́bí ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀mí fínkín, ẹ̀mí fẹ́kẹ́, kò kàn yín. Tẹ́bi ò bá ti pa àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín, ẹ̀ kíá. Ọlọ́run dẹ̀ ló fún yín lówó yìí, Ọlọ́run ló fún yín lọ́lá yìí, ó gbé yín sí ipò. Ìtorí tirú yín báyìí lọ́lọ́run ṣe dá tálíkà, sódà tí ẹ lè ṣàánú fún wọn bọ́lọ́run ṣe ṣàánú fún yín. Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, mercy Ọlọ́run lẹ ní and favour. Ọlọ́run favour yín ló gbé yín síbẹ̀. Kì í ṣe pé ẹ mọṣẹ́ ṣe, kì í ṣe pé PhD 10 kan lẹ́gbà, kì í ṣe pé ẹ ní làákàyè lọ́gbọ́n lórí ju Solomon lọ. Ohun Ọlọ́run ni. Ọlọ́run yín wá gbé yín débẹ̀, ẹ fẹ́ ṣàánú àwọn ọmọ mẹ̀kúnnù. Ṣe fẹ́ di Ọlọ́run ni? Ẹ ti di olówó, ẹ ti di ọlọ́lá, ṣe fẹ́ di Ọlọ́run ni? Tẹ̀dẹ̀ ń jẹ́ kí ìyà máa jẹ gbogbo àwọn ọmọ ojúlówó Yorùbá. Ó di èèyàn mélòó tẹ̀yìn kan bá gbé palliative sí bíi 10 million jáde, ṣé bí billionaire náà pè yín yẹn pé ẹ lè yọ few millions nínú owó yín kẹfì ran àwọn ọmọ ọ̀bátan yín? Yá ìsẹ̀yìn kọ́ lẹ bí wọn, bọ̀tọ̀ ọmọ Yorùbá ni wọ́n. Tọ́ bá lọ ń ṣe nǹkan kan, Dangote ṣe, gbogbo yín ẹ̀ múra ẹ̀ lọ. Ṣé Fúlàní ni yín ni? Àwọn Fúlàní ò jí sòrò yín, àwọn ẹbí wọn lọ kí à ń pa. Ó dẹ̀ mélòó tí Fúlàní ló ń fẹ́ràn ọmọ Yorùbá lọ́wọ́? Ṣùgbọ́n tó máa lọ ń ṣe nǹkan, tó ọmọ Fúlàní bá ń ṣe nǹkan, táwùsá ń ṣe nǹkan, gbogbo yín ẹ kó two legs, ẹ kó sí títì, ẹ lọ dá wọn lọ́lá. Shame on all of you. Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, mo expect yín pé níbi tí ẹ lówó dé, tẹ lọ́lá dé, tẹ nípò dé, ó yẹ kẹ́ tó nígboyà. Ẹ yín pé ẹ nígboyà, ẹ fẹ́ kí Fúlàní kó wá da iléeṣẹ́ yín rú, àbí kó wá pa yín, àbí kó wá gbá àwọn ọmọ yín. Ṣùgbọ́n ẹ mind kí Fúlàní máa pa àwọn ọmọ mẹ̀kúnnù. Ṣẹ́jẹ̀ ẹ̀jẹ̀ dúdú ló wà lára ara mẹ̀kúnnù, kì í ṣe pupa tó wà lára àwọn ọmọ tẹ̀yìn náà àtàwọn ọmọ yín. Next week ilẹ̀ máa pé 73. Wọ́n ń pojúlówó ọmọ 15, 20, 30, 40. Ẹ̀ ń wà ń bẹ̀, ń lọ fọ́ndáfọ́ndá torí pé ẹ lówó, ẹ lọ́lá. Ọlọ́run nífẹ̀ẹ́ yín ni o. Tẹ bá ṣí ipò tẹ wà lò, tẹ bá ṣí owó tẹ ní tẹ ṣí lò, Ọlọ́run gbà lọ́wọ́ yàn. Torí ó pé kí ni ó gba ipò ọba lọ́wọ́ kí. Inú mi dùn pé Kristẹni nìyí. Sẹ́yìn ọ̀ka Bíbélì ni? Ṣé bí Kristẹni lẹ pera yín? Ẹ̀yin ò wo bí Ọlọ́run ṣe fi ojú ọlá Nebuchadnezzar gbolẹ̀ nígbà tó ní kò sí bóun ò ṣe jẹ́. Ọdún 7 ni Nebuchadnezzar ló wọnú igbó tó ń jẹ koríko. Àwọn alágbára nìyẹn tó ń lọ sórílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè míì tó ń lọ kó wọn lẹ́rú, tó ń ba tiwọn jẹ́ nílùú yẹn. Ńgbà tó kọjá àyè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ di ẹranko inú igbó fọ́dún 7 kó tó ronú pìwàdà. Ṣé ẹ̀ka nípa bàbá Íláì ni? Ófní and Fíníásì ẹ̀ nígbà tó ń gbọ́ràn, ẹ mọ nǹkan tọ́lọ́run máa ṣe fún un. Ṣé ẹ gbọ́ nípa King Saul ni nígbà tó lépa David títí títí? Mo mọ̀ pé ẹ̀ lépa ẹnìkankan, owó lẹ̀ ń lépa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú owó tẹ́ ẹ ní, ẹ má kàn dín nídìí yọ̀ ni. Kò sówó tẹ́ ẹ ní tẹ́ lè fi bribe Ọlọ́run. Mrs. Alákìjà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ kankan. Ẹ tí ẹ lẹ́fẹ́ wọlé tọ̀ bàbá Tinubu lọ pé bàbá Tinubu jọ, torí Ọlọ́run, àwọn ọmọ tó máa ṣiṣẹ́ lédè wá lẹ́yìn ọ̀la nìyí. Ibi báyìí ní kẹgbẹ́gbà ṣebí strategist entrepreneur nìyí.
Ẹ̀yin ò mọ ọ̀nà tẹ́ máa àlàyé tẹ́ máa ṣe, even tó wọn bá ti ẹ̀yàn yín as minister, ibi tí ọgbọ́n yín dé. Àwọn Mrs Adeleke, Adetutu Adeleke ńgbà kan, àwọn Babangida ń pè wọ́n, wọ́n ń béèrè advice lọ́wọ́ wọn. Business woman àrùn ọ̀dẹ̀ lẹ́yìn bí wọ́n, nítorí pé oil block tó ń gbé fún yín, ọ̀dọ̀ Babangida ló ti wá. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, kò sí àlàyé, kò sí ìtumọ̀ kankan tẹ́ fẹ́ lọ bá bàbá Tinubu tẹ́ fẹ́ bá sọ. Ọmọ Yorùbá dẹ̀ ní wọ́n dẹ̀ ń pojúlówó àwọn ọmọ yín, even though ẹ ní kò kàn yẹn, ẹni àmọ̀rí ò bá kú tí ò bá ti já àwọn ọmọ yín, àwọn ọmọ yín nìkan, àwọn ọmọ yín, àwọn ọmọ yín, àwọn ọmọ yín. Ta ló sọ fún yín pé gbogbo àwọn ọmọ tẹ́ ń pariwo yìí gan lára ó dùn mọ́ Ọlọ́run nínú bẹ́ẹ̀ ṣe ń treat àwọn ọmọ ọlọ́mọ? Ẹ̀yin fẹ́ kọ́lọ́run bá yín tọ́jú àwọn ọmọ yín, kó gbé wọn ga, ṣùgbọ́n ẹ̀ kíá tọmọ mẹ̀kúnnù bá lóúnjẹ àárọ̀ jẹ bèrè ta ṣe tọ̀sán. Mrs Alákìjà, lóòótọ́ ẹ bímọ púpọ̀ o, wọ́n ń pè yín, wọ́n ń pè yín tó pé ẹ bímọ ní abiyamọ o. Tí ẹ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò rí bá ti ṣe tán lọ́rùn gbégbà, abiyagba nìyín. Wọ́n mọ̀ pé ń ṣe Kristẹni, ṣùgbọ́n ṣé ń tẹ́ka nínú ìwé Bíbélì nìyẹn? Ohun tí Bíbélì ti yín sọ fún yín nìyẹn pé tẹ bá lówó yín, kẹ máa fi yan fáńdáfáńdá ni, kẹ máa ṣàánú. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá tọ́jú ọmọ mẹ̀kúnnù ẹ́ á rí ìlọ́po 10 gbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ń pẹ́ ẹyẹ Ọlọ́run lówó ni, á sọ fún yín, á tún san lówó èlé. Ẹ wá ń kó ọ̀rọ̀ jọ. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ní Mrs Alákìjà? Ó ní aṣiwèrè tó fọ filẹ̀ ayé kó ọ̀rọ̀ jọ, àwọn ọmọ ẹni tó máa jẹ́. Yes, mo mọ̀ pé bímọ ẹbí ọmọ mọ̀, ẹ dẹ̀ fẹ́ kàn jẹ owó yẹn, ṣùgbọ́n ẹ fẹ́ fi díẹ̀ pínṣíní kínkínní nínú ọlá tí Ọlọ́run dá yín kẹ́ fi ran àwọn ọmọ tí ò lè nìyàn lọ́wọ́, àwọn ọmọ tẹ kàkún mẹ̀kúnnù, àwọn ọmọ tí ò tẹ fi pé wọn wọ́ ọ̀fẹ́. Mr Alákìjà, iṣẹ́ kí lẹ ṣe tẹ fi di billionaire? Yes, a mọ̀ pé fashion designer ni. Ṣé fashion designer yín ló dì bẹ́ẹ̀ yẹn? Àbí block of oil tán fún yín? Ṣé block of oil yẹn inú ilé yín ló ti wá, àbí inú compound daddy yín wọ́n ti discover oil yẹn? Ṣe bí àwọn South South ló ní oil? Ẹ̀ ń gbádùn, ẹ̀yin gan ń gbádùn nǹkan tí ò tọ́ sí yín torí pé Ọlọ́run gbà fún yín. Ẹ wá fi ń ní àwọn èèyàn lára. Entrepreneur, ó di èèyàn mélòó tẹ́ gbà síṣẹ́? Ó di company mélòó lẹ́gbẹ̀ẹ́ yẹn? 1,000 níbi tí Ọlọ́run tó ṣe ọládé fún yín. Tẹ́ bá sì fún 20,000 èèyàn níṣẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ní, owó yín máa kò sí ni. Ṣùgbọ́n ẹ̀ kí ẹ rò bẹ́ẹ̀, ẹ máa accumulate. Ẹ̀yin ọmọ Nàìjà, especially ẹ̀yin Yorùbá, ta ló ní mọ́tò jù? Àmì Mrs Alákìjà, 17 cars, Maserati, Bentley, kẹ̀ṣà máa kó jọ, plane number one, plane number two, níbo lẹ fẹ́ kó lọ? Mrs Alákìjà, ó yẹ kó yé yín jù bẹ́ẹ̀ lọ. Mo rò pé ó yẹ kó yé yín jù bẹ́ẹ̀ lọ, nítorí pé Kìrìsìtẹ́nì ni yín, pé vanity upon vanity, all is vanity. Solomon ló sọ bẹ́ẹ̀. Tí ẹ bá kà lórí Ecclesiastes, òun ni wọ́n sọ fún yín yẹn. Ẹ lọ kà. Gbogbo ohun tẹ́ kó dání, kò sí kankan tó ń bá yín lọ sí anywhere tí ẹ bá ti fi ṣe àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá lóore, kí ẹ̀mí wọn, ẹ̀jẹ̀ wọn máa súre fún yín. Asán lórí asán ni, asán lórí asán ni. Mrs Alákìjà, tẹ́ bá pera yín ní abiyamọ tí ẹ lè ṣàánú àwọn ọmọ ọmọ ọlọ́mọ tí wọn ò lè jẹ, tí wọn ò lè mu, tẹ́ wá lólówó ni yín, owó asán lẹní, ẹ kì í ṣàbíamọ. Ẹgbọ́n tí mo wí, Kìrìsìtẹ́nì kan náà ni wá o. Mo lọ sí ilé Bíbélì, school bàbá Adébóyè ni mo lọ, tí mo ti lọ kọ́. Ọmọ ọ̀màlẹ́ làwọn òbí mi bọ̀. Bíbélì yé mi, ó yé mi. Mo fẹ́ digbá, mo fẹ́ dirú, kò kàn mí. Tí n bá ti ṣe tọlọ́run, that is all that matters. Tẹ́bi ò bá ti pa mí, tí n rí ibi tí mo máa forí mi sí, tí mi ò rìnrìn ìdọ̀tí, I am home with God. I'm in the majority with God. Látijọ́ tẹ́ ti kó billions yín dání, ṣe gun mọ́tò méjì lójú títì? Ṣe sùn nínú yàrá méjì? Ṣe sùn lórí bẹ́ẹ̀dì méjì? Ṣé bí orí bẹ́ẹ̀dì kan yìí náà ni? Kò bá jẹ́ water bed, kó jẹ́ iron bed, kó jẹ́ gold bed. After all, Diezani ó fi $1.2 million ó fi ra bra. Níbo ni Diezani wà? Kò ní sinmi, kò lálàáfíà, ó ń du ìlà ìlò ìlà ìlò. Kí lówó téèyàn ní tí ò sí, tí ò sálàáfíà? Tálàáfíà bá wà, kò sí dùnú. Mr. Alákìjà, mo ń gbà yín nímọ̀ràn ni.
Ẹ lọ jókòó, kẹ́ wọlé tí Ọlọ́run. Ẹ yọ díẹ̀ nú àwọn millions tẹ kó dání yìí o, kẹ́ fi ṣe ọmọ ayé lóore, kí àtúbọ̀tán yín tẹ yí gan kó lè dá. Yes, àwọn ọmọ yín lówó, wọn lọ́lá. Ẹ ti fi gbogbo millions yín, ẹ ti gbé wọn dépò ọlá, ipò yìí, but Ọlọ́run ló ń sustain èèyàn. Wọ́n lè débẹ̀ kó má dúró. Ẹ ṣeun tó máa dá tí Ọlọ́run máa fi nawọ́ àánú, mercy of God, protection of God and the preservation of God kó stay lórí àwọn ọmọ yín àti ìrandíran yín. Ṣé àwọn Ọlọ́run nínú ìwé Bíbélì ló wà, mí ò ka Quran o, tí Ọlọ́run sọ pé òun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lórí ọmọ láti ìran kìíní títí ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Mrs. Alákìjà, tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ èèyàn, ṣe tún kórìíra Ọlọ́run ni? Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ènìyàn Yorùbá ẹgbẹ́ yín, ṣé ẹ̀ níbẹ̀rù Ọlọ́run? Ẹ̀rù ò bà yín bí Ọlọ́run tó ní ọkàn, tó mọ tó ń lọ in the intent of your heart? Ó mọ ohun tẹ́ ń rò kẹ́ tó ṣe, ó ti mọ bẹ́ ṣe pé tó pèrò. Ẹ bẹ̀rù Ọlọ́run yẹn ni? Ẹ bẹ̀rù àti sun yín ni? Ṣé millions owó yìí náà, iyì yìí náà, ògo yìí náà, òun lẹ́ ń razzmatazz tí ẹ̀ kàn jókòó kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé, "Olúwa, gbogbo ọlá àti iyì tó bù fún mi yìí, báwo lè ṣe fẹ́ kí n ṣe?" Àfàwọn tó bá ń kiss ass yín, àwọn tó ń lick ass yín, tó máa ṣe mí Mrs. Alákìjà, Mrs. Alákìjà, Mrs. Alákìjà. Ṣọlọ́run lè fẹ́ dì ní? Mrs. Alákìjà, ṣọlọ́run lè fẹ́ dì? Ẹ ti dolówó, ẹ ti dọlọ́lá. Tẹ bá kúrò níbẹ̀, ẹ ọmọ olòṣì lè dolówó, olówó ò lè dọlọ́run. Ẹ lè di Ọlọ́run. Olówó, tálíkà, tálíkà, ọmọ tálíkà lè di olówó, lè di ọba, ṣùgbọ́n olówó yín, tẹ bá kúrò lọ́ba, ẹ lè di Ọlọ́run. Òun ni mo ti sọ fún yẹn o. Mrs. Alákìjà, happy birthday, 73rd birthday in advance. Mo mọ̀ pé July 15, 1951 lọ bí yín. In advance, happy birthday. Ẹ ní ṣubú dànù. Ọ̀tẹ̀ lọ ṣe nítorí wọn máa fi pàtẹ́wọ́ fún yín, tó máa fi sọ pé, "Thank you, my wonderful daughter." Ẹ lọ ṣe o. Àwọn billions tẹ kó dání yẹn, tẹ́ ẹ bá lò ní ọ̀nà tó máa múnú Ọlọ́run dùn, inú ẹ̀yin náà ò lè dùn. Òun ni mo sọ fún yín yẹn. Bẹ́ẹ̀ nìyẹn ti rí. Ẹ̀yin abiyamọ Yorùbá, abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́. Ẹ má sùn para o. Ẹ̀yin abiyamọ, ẹ má sùn para. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Àtẹ̀máràfà tí mo fẹ́ já yín sí ni nínú ìsí bàbá Tinubu lọ sáyìn pẹ̀lú àwọn Samoa kan tọ́lọ́run gba 150 billion. Mo fẹ́ kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní pariwo. Olórí ni gbogbo yín o, torí Bíbélì mi sọ fún yín pé you are a chosen generation, you are a royal priesthood, you are a holy nation, you are a peculiar people. Àwọn ọmọ Yorùbá, wọn tiẹ̀ mọ̀ wá fún yẹn. We are peculiar, we are unique, we are distinct. Ẹ jáde, ẹ wọ kọ́mú yín, ẹ wọ bra, kẹ wọ girdle yín, kẹ jáde, kẹ bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn governor yín pé wọn ò gbọ́dọ̀ gba Samoa láyè o lórílẹ̀‐èdè wa. A fẹ́ homosexuality àti lesbianism o, nítorí tó bá jẹ́ bí àwọn ìyá wa àti bàbá wa ò ní bí àwa, àwa ò ní bí àwọn ọmọ wa. Àwọn ọmọ ọmọ wa tó wá ń dàgbà, wọ́n wá fẹ́ kọkùnrin máa bọ́kùnrin sùn, kóbìnrin máa bọ́bìnrin sùn. Èèwọ̀, agbẹ́dọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ dìde. Ẹ̀yin ìyá, ẹ dìde. Ẹ sọ́bàǹtẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sí ọ̀dọ̀ àwọn governor yín. Ẹ bẹ̀rẹ̀ sí pariwo fún wọn pé wọn ò gbọ́dọ̀ gbọ́ homosexuality àti lesbianism wọ ìlú fún wa o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá kọ̀, tó bá ní nǹkan táwọn máa ṣe nìyẹn. Ọmọ aláṣẹ ni mi, máa sọ̀rọ̀ àṣàgùn. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí pé kán gbé homosexuality àti lesbianism lé orí àwa Yorùbá pàápàá, tó bá fẹ́ gbé lọ fáwọn ọmọ náà tí kán gbé lọ o. Àwọn ló ń bá màálùú sùn o. Àwa ń pa ẹran, à ń jẹ́ ni o. Àbá màálùú sùn, àbẹ́gúnfẹ́ sùn o. Kán gbé lọ bá wọn. Àwọn ni àwọn ló ń practice bestiality. Àwọn ọmọ Yorùbá kì í practice bestiality. Àbẹ́gúnfẹ́ wa sùn, àbádìyẹ wa sùn o, àbájá wa sùn o. Kán má gbé ìgbékúgbé wá bá wa.
Kọ́ má sọ ìlú wa di ilẹ̀ aṣálẹ̀ tí ògùn máa wà lórí wa. Ohun tí Ọlọ́run fi pa Sódómù yìí àti Gòmórà rẹ́ nìyẹn o. Àgbúrò bẹ̀ mo lọ sí Egypt, kò sí nǹkan kan tó wù lórí Sodom and Gomorrah. Ọlọ́run ti pa gbogbo àwọn ìran ọbẹ̀ run. Ọlọ́run ní pa àwa Yorùbá run torí pé a fẹ́ homosexuality àti lesbianism nílùú wa. Bàbá Tinubu, òun lẹ́ ń gbọ́ yẹn o. Ẹ má gbé homosexuality wá bá wa. Ẹ ti wá gbé GMO wá bá wa, genetically modified seed organism. Ẹ fẹ́ máa pa àwọn ọmọ wa, àwọn ọmọ ojúlówó ọmọ wa ní díẹ̀díẹ̀ pẹ̀lú àìsàn, àìsàn tí ò ní gbóògùn. Bàbá Tinubu, níbi tí ọjọ́ orí yín dé tó yẹ kẹ dàbí eagle, kẹ máa kó wa jẹ, ẹ̀yin lẹ ń gbé ikú wa bá wa. Eléyìí alẹ́ ti kẹ. Èmi rò pé lẹ́yìn tẹ́ fà agbára tán, ó yẹ kẹ láàánú. Ó dàbí pé ẹ̀yin gan láàánú lójú. Bíá wọ́n ní power corrupts, absolute power corrupts absolutely. Ó dàbí nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn pé ẹ nídàá ọmọ Yorùbá tí bá fẹ́ kí Fúlàní pa yín, wọ́n máa pa yín lọ. Ṣé n tẹ́ fẹ́ ṣe fún wa nìyẹn? Ẹ fẹ́ gbé wa pa fún Fúlàní. Ẹ fi Bádéjọ lẹ̀ kó jáde lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ti gbowó mọ́lé lọ́dún 2. Ńgbà tẹ́ fílẹ̀ tán, ẹ tún ti sí Germany. Wọ́n sọ fún yín pé àwọn fẹ́ kẹ́ má release Nnamdi àti Ìgbòho. Kí náà ṣe bàbá Tinubu? Ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ òtítọ́ àti òdodo ìdájọ́. Ọlọ́run ni à ń pè ní ẹni tó ń fẹyín pẹ́ran, adájọ́, ẹni tó ń fẹyín pẹ́ran. Ọlọ́run kò ń ṣe alábòsí. Bàbá Tinubu, ẹ má ṣe àbòsí pẹ̀lú àwọn ọmọ Yorùbá o. Tẹ bá fi Bádéjọ sílẹ̀, olórí Miyetti Allah tó ní àmì tiẹ̀, tó láwọn sójà tó kóbọn lé wọn lọ́wọ́, ṣe rí ìbọn lọ́wọ́ Tinubu? Ẹ rí ìbọn lọ́wọ́ Ìgbòho ni? Ṣé Ìgbòho pààyàn ni? Ṣé ẹ ti mọ iye tí Bádéjọ ti pa as a terrorist? Ẹ mà júlẹ̀ yẹn pé àṣẹ Fúlàní ń ṣe lórí yín. Bàbá Tinubu, Fúlàní ń pàṣẹ fún yín, èdè ń dáhùn Fúlàní. Ah, bàbá Tinubu, eléyìí sí ó tún kàn mí mì, ó kàn mí lóminú, ó dójú tì mí pé nínú gbogbo Jagaban tó ń pè yín ẹ president of Bourdillon, Bádéjọ, àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ tó yẹ pé à ń gbà wọ́n as megadi ni, à ń bọ́ṣọ sí wọn lọ́rùn, à ń fún wọn lóúnjẹ, àwọn ló di pé wọ́n ń pàṣẹ fún yín tẹ̀ ń ṣe. Ah, ojú gbà mí tì. Bàbá Tinubu, bàbá lápè yín. Wọ́n ní àgbà òkè ń wà nílùú kórí ọmọ tuntun. Orí wa ti wọ́ lọ́ndà yín láàrin ọdún kan tẹ̀ wá ń bẹ̀ yìí gan. Kò sí sinmi, kò sí kò sáànú ẹ̀ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n yín obìnrin, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu sẹ́ wípé ọkùnrin sọkùnrin ẹ̀ ní gbà á, obìnrin sóbìnrin ò ní ṣẹlẹ̀ ní ìlú wa, torí pé kí ni wọ́n fẹ́ fi kó orí burúkú wa bá wa ni. Ọlọ́run má kọ̀dé àìmọ́ṣe sí wa. Tá a bá dáwọ́lé yẹn, a máa rí ìbínú Ọlọ́run ni o. A dẹ̀ gbọ́dọ̀ rí ìbínú Ọlọ́run. Àánú là ń bẹ̀bẹ̀ fún pé kí Ọlọ́run kó ṣàánú wa ká lè ráyè lọ. A gbọ́dọ̀ tún pa èṣù. Nǹkan èṣù, èṣù ló máa ń fẹ́ counterfeit gbogbo nǹkan tọ́lọ́run ṣe. Ọlọ́run ní dáradára ní gbogbo ohun tóun ṣe. Èṣù nírọ́ ni. Ẹ̀yin obìnrin lè máa bára yín sùn. Báwo lóbìnrin méjì ṣe máa bímọ? Báwo lọkùnrin méjì ṣe máa bímọ? Bàbá Tinubu, Rẹ̀mí lẹgbẹ́ sílẹ̀ yẹn. Rẹ̀mí ò kí ń ṣọkùnrin. Nígbà tọ́lọ́run dá Ádámù, kò fi Steve sí lẹ́yìn. Éfà, Eve ló gbélé lọ́wọ́ kọ́ lè máa bí sí, kọ́ máa rẹ̀ sí. Ṣé tí a bá wá gba ọkùnrin àtọkùnrin kọ́ máa bára wọn ṣe, níbo lọmọ ti fẹ́ jáde? Níbo làtúbọ̀ tún ṣe fẹ́ jáde? Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní understanding, ẹ̀ ní tún ní wisdom ni, ẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Àìníbẹ̀rù Ọlọ́run nìyẹn pé n tọ́lọ́run ṣe yẹn, ẹ̀yin fẹ́ dojú nǹkan tọ́lọ́run ṣe rú. Bàbá Tinubu, ẹ má dán wò. Tẹ́ bá ṣe, ẹ lọ yí padà o. Gbogbo àwọn tó ń dánrọ́ àrà yẹn wò, Ọlọ́run bínú sí wọn ni o. Tẹ́ bá rí ìbínú Ọlọ́run, ẹ ní lè dúró. Kò wá ní dúró lórí ẹ̀yin nìkan, á máa tàn lọ ní sí ìbátan yín, sórí àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín. Tẹ́ bá sáyìn pẹ̀lú Samoa, ẹ jẹ́ lọ dá padà fún wọn. Kẹ́yìn gan má rí ìjàǹgbàdì Ọlọ́run, kí Ọlọ́run má na idà sínú ilé yín.
Ẹ lọ dá owó wọn padà níbi tí ẹ lọ́wọ́ dé. Bàbá Tinubu, kò sówó kankan tẹ́nì kankan máa gbé fún yín tó yẹ kó jọ yín lójú. Àánú Ọlọ́run ló yẹ kẹ́ máa wá. Àánú Ọlọ́run ló yẹ kẹ́ máa wá. Àánú Ọlọ́run ló lè dì yín mú, ó lè tọ́ yín sọ́nà. Wisdom lẹ nídìí o, bàbá Tinubu. Ẹ nídìí nǹkan kan. Àwọn El-Rufai, àwọn Àtíkù, àwọn Buhari tó ń dún mọ̀rún mọ̀rún, àwọn ìka tẹ́tí fún lóúnjẹ tó wọ́n ń padà wá gé yín jẹ. El-Rufai yìí ń gé yín jẹ. Àtíkù àti mọ̀pọ́ta ló jẹ́ sí yín. Buhari ó ṣe kíní, ó bó wulẹ̀ orí ẹ̀kẹ́ ni ẹ̀yin lẹ́gbàálẹ̀. Ẹ wo ohun tó ń ṣe fún yín. Òun wá bó ṣe máa gbé yín kò lórí àpèrè yẹn. Wọ́n wá ń gbé ìgbékúgbé wá bá yín, ẹ̀yin náà ń tọwọ́ bọ̀. Ẹ kàwé náà. After all, Chicago College lẹ lọ. Kí lẹ wá kà? Ẹ kó 90 billion láwọn mùsùlùmí lọ́wọ́ kan lọ gbàdúrà. Ṣáàdúrà ń gbà nìyẹn? Ṣáàdúrà ń gbà nìyẹn, bàbá Tinubu? Ṣé nígbà tán dé, wọ́n lé wọn, wọ́n bá yín lé àwọn Fúlàní jáde kúrò lórí ilẹ̀? Àbẹ́fẹ́ káwọn Fúlàní wọlé? Tán bá wọlé tọ̀ wá wá, tán bá pa wá, tán pa wá tán, kí ta lẹ́rù pọ́n bàbá? Ẹ̀yin ló kù tán máa bá. Ṣé bẹ́yìn lé lówó òlù? Ẹ̀yin lé lágbára òlù. Wọ́n á mú yín, wọ́n á máa wọn ọ̀rẹ́ yín, àwọn billionaire cup of God, of godless people, billionaire of godless people, tẹ́ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi lóbìnrin, ẹ dìde. Mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ǹbáyé ni, ẹ dìde. Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn governors yín, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ fẹ́ pàlàpàlà, rádaràda, játijàti, rédèrèdè lórílẹ̀ ẹsẹ̀ tí yín. Tó bá possible, ẹ wọ bra yín, kẹ́ wọ girdle yín, kẹ́ lọ sí ọ́fíìsì àwọn governors yín. Mi ò kéré jù ńgbà tí mo gbọ́ ìtàn Mrs. Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Ah, mo gbẹ́dì fún ìyá yẹn níbi tó bá wà. Nígbà tí àwọn ọba sọ pé káwọn obìnrin máa sanwó orí, ìyá Olúfúnmiláyọ̀ Ransome Kuti fún ara ẹ̀ nìkan àtàwọn tó agree pẹ̀lú ẹ̀, wọ́n dìde, wọ́n lọ bá ọba. Ẹ̀yin náà dìde, alágbára nínú ẹ̀mí ni yín, ẹ dìde, ẹ dìde. Kò sí nǹkan kan táwọn governor lè ṣe fún yín. Ẹ̀yin lẹ àwa la elect wọn. Bí mi tiẹ̀ sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ́ elect wọn. Even kan jó mọ́. Ẹ dìde o, ẹ wọ bra, kẹ wọ girdle yín, kẹ lọ jókòó sí ẹnu ọ̀nà wọn, kẹ jókòó sí ọ́fíìsì wọn. Wọn tí tán bá sọ fún yín pé àwọn máa yí padà, tó bá close, kẹ bá wọn close. Tó bá tún di àárọ̀ ọjọ́ kejì, tó bá di aago 7, ẹ tún padà síbẹ̀ 7 àárọ̀. Nígbà tẹ bá jókòó tí wọ́n fún odidi ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, orí wọn láti pé pé à nígbà abiyamọ ni wà, kì í ṣe abiyagba, à kì í ṣe olórí burúkú. Ọkùnrin là ń bá ṣe ta fi ń bímọ. Ọkùnrin àtọkùnrin ọ̀dẹ̀ wá sàwọn ọmọ wa dolórí burúkú. Fúlàní afẹ́ka gbà á tí báwọn ti ń bá màlúù sùn, ẹranko ni wọ́n. Àwọn ò kì í ṣe ẹranko. Owó Amẹ́ríkà wà ń bẹ, olórí burúkú ni wọ́n. Torí náà ní gbogbo disease ṣe ń bá àwọn ọmọ wọn bí. Ṣàmà wá gba ṣe Amẹ́ríkà ní standard Ọlọ́run kátẹ̀ ní wọ́n wà civilized. Ṣé civilization nìyẹn? Tọkùnrin ń bọ́kùnrin sùn, tóbìnrin ń bóbìnrin sùn, kí ni wọ́n fẹ́ gé níbẹ̀? Bàbá Tinubu, òun lẹ gbọ́ yẹn o. Ẹ lọ dá 150 billion. Ẹ̀yin gan ní ju 115 billion lọ. Ẹ lọ dá padà. Ẹgbọ́n tí mo sọ, ẹ lọ dá owó wọn padà. Tó bá jẹ́ owó lẹ fẹ́, ẹ mọ̀ bẹ́ ṣe ń get ẹ o. Ẹ mọ̀ bẹ́ ṣe ń get owó yín. Kì í ṣe nídìí homosexuality yìí lè máa fi lówó. Tẹ bá gba kinní yìí wọlé, ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ìbínú Ọlọ́run ni o, àti àwọn tó bá support yín. Ẹ máa rí ìjàngbàdì. Kì í ṣe pé mo kàn ń sọ o, nǹkan tí mo mọ̀ ni o. Tí ẹ bá gba homosexuality àti lesbianism wọlé àti whatever nonsense tó bá gbélé yín lọ́wọ́, ẹ lọ kọ́lẹ̀. Ọmọ aláṣẹ ni mí, mo dẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí, àṣẹ máa gùn. Níjọ́ tẹ bá ti gbà, tẹ ti sáyẹn wọlé, ẹ̀rí tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ìdílé yín. Bàbá Tinubu, ẹ̀ ń débi àgbà ń rè o. Ẹ lọ yá brains lọ́dọ̀ àwọn Tó súnmọ́ Ọlọ́run dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ jẹ́ ọmọ Yorùbá oníṣẹ̀ṣe, mo pè yín. Mẹ́tẹ̀ẹ̀ta ló wà nú family mi o. Ìyá mi àti bàbá mi, alájà ló ń pera wọn o. Èmi ò ń ṣàlájà, ọmọ Jésù ni mí, daughter of Zion, joint heirs with Christ, ẹ̀yin ojú Elédùmarè, chosen generation tí Ọlọ́run ń gbẹnu mi sọ̀rọ̀, tó fẹ́ kí n máa sọ, tó tẹ̀ ní tí n bá sọ́gun wọn fún mi lẹ́gba. Mi ìdẹ̀fẹ́ kọ́ wọn fún mi lẹ́gba lórí ọ̀rọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin lọ́pọ̀ yẹn sunkún, ẹ má sùn àsùnpara, ẹ má dá kẹ́kẹ́ máa wò. Wọ́n fẹ́ ba ìgbésí ilé ayé àwọn ọmọ wa jẹ́, káwọn ọmọ wa ọkùnrin kọ́ máa bá ọkùnrin ẹgbẹ́ wọn ṣe nǹkan pọ̀. Orí burúkú tó tó yẹn láyé yóò sì àìsàn tó dẹ̀ máa gbé sí, tó fẹ́ gbé sí wọn lára, àìsàn tí ò ní gbowó, tí ò ní gbòbí ni o. Ẹ má gbà láyè. Ṣàgbọ́n tí mo sọ fún yín, ẹ wọ bra yín kó tight pẹ́pẹ́pẹ́pẹ́, kẹ wọ girdle yín, kẹ máa lọ jókòó sí ọ́fíìsì àwọn governors yín pé alẹ́ ẹ̀ nígbàsẹ́. Ẹ̀yin tẹ́lẹ̀ wà lábùjá, ẹ wọlé tó bàbá Tinubu lọ pé Samoa agreement tó ṣe kó ya fagilé, kó become null and void. Àwọn ò fẹ́ homosexuality o. Tí Fúlàní bá fẹ́, it is part of their life. They are already practicing bestiality tí Bíbélì tó fagilé, tó ní wọn ò ní lọ sí heaven. Tí Islam bá ní kó máa bá màálùú sùn lọ́kẹ́, wàhálà tí wọ́n nìyẹn. Àwọn tó bá dẹ̀ fẹ́ tẹ̀lé wọn náà, kọjọ máa lọ ṣe. Ṣùgbọ́n fún àwọn ọmọ Yorùbá gidi, ẹ má kọrí burúkú wá bá wa. Ẹ̀yin Yorùbá obìnrin, ẹ dìde kẹ́ sọ̀rọ̀, àsìkò yín rèé. Ẹ̀yin la bí ọmọ tẹ́ gbọ́mọ sínú, ẹ wá ní bímọ kọ́ wọ́n sọ pé àwọn ọmọ yín ò ní bímọ, ọkùnrin ní kó máa lọ bá sùn, obìnrin ní kó máa lọ bá sùn. Èèwọ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n fẹ́ kórí burúkú wọ ilẹ̀ Yorùbá wá bá wa, kọ́ wá sọ wá di ẹni ègún, ẹni ẹ̀tẹ́, ẹni òṣì. Kò sí tó ń jẹ́ homosexuality àti lesbianism nínú ọ̀rọ̀ wa. Ọmọ ẹlẹ́ṣọ́, ọmọ ológe ni wa. Gbogbo pálapàla, rádaràda, rédèrèdè, játijàti tó fẹ́ gbé wá, tí bàbá Tinubu fẹ́ tọwọ́ bọ̀, wọ́n máa tẹ̀ sí ni. Mo dẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó bá jẹ́ bàbá Tinubu ni àti àwọn ẹ̀mẹ̀wá kan ló ń tì yín pé kẹ́ lọ ṣe, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Tó bá dàbí irọ́, ẹ go ahead kẹ́ ṣe, ẹ rí ohun tí Ọlọ́run máa ṣe fún yín, ẹ rí ìjàǹgbàdì Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní kí n máa sọ̀rọ̀ pọ̀, wọn máa fàṣẹ sí. Tí ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní ànáàlú orí burúkú Samoa agreement yín, ẹ rí ìdà tí Ọlọ́run tó máa nà sí ilé yín. Ẹ ti gbọ́ brimstone and fire, kì í ṣe hell. Tẹ́ bá kú lè máa rí. Ẹ rí nínú ayé yìí kẹ́ tó lọ sí hell. Ẹ kọ́kọ́ jẹ preambles ẹ̀ bíbáyìí kẹ́ tó ṣẹ̀ wá kóra yín lọ síbi tọ́lọ́run fẹ́ wọ́ yín lọ. Ẹ má gbà ó. Òun ni wọ́n sọ fún yín, bàbá Tinubu. Tẹ́ ẹ bá gbà á, òyìnbó tó ṣe pencil òun ló ṣe eraser. Kẹyà gbé nǹkan wọn padà lọ bá wọn. Orí burúkú tó fẹ́ gbé wá bá wa, kẹ́ gbé padà lọ. Tí ẹ bá gbé padà lọ, bàbá Tinubu, ẹ wò mí, nǹkan tí mò ń sọ yìí, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o. Kò dẹ̀ sí tọ́lọ́run bá náwó ọ̀dà sí inú ilé kan, bó ṣe nà sí ilé Sọ́ọ̀lù, ó run gbogbo ẹ̀ ní, ó run ilé Sọ́ọ̀lù. Arọ ẹyọ kan tó fi sílẹ̀ ń bẹ̀ kò lè ṣe nǹkan kan. Arọ ni mo fi bu ṣe. Ẹ bèrè lọ́wọ́ ìyàwó yín, Christian ló péré, Mrs. Rẹ̀mí Tinubu, abiyamọ mà ló péré. Ṣáwọn ọmọ ẹ̀ ń sìn yín tọ́jọ́ obìnrin, obìnrin náà máa gbé wálé fún ẹ fáwọn fẹ́fẹ́, inú ẹ̀ wá máa dùn, ẹ máa ṣe party, ẹ máa ná millions. Bàbá Tinubu, ṣé kí ṣèyí lọ bọ́kùnrin máa ṣe kínú yín lè dùn, kórí yín lè yá? Tó bá jẹ́ ohun tẹ́ fẹ́ nìyẹn, ẹ ní sùúrù kẹwo ohun tọ́lọ́run fẹ́ ṣe. Ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ mi ò pọ̀ o. Ẹ kì í ṣàbíagbá o. Ẹ lóyún, ẹ bí àwọn ọmọ yín, ẹ fẹ́ kí àwọn ọmọ yín kàn fún yín ní grandchildren, granddaughter. Ṣé tó bá ń bọ́bìnrin ẹgbẹ́ wọn sùn, ọmọ á jáde? Irú biology wo nìyẹn? Ṣé tó bá ń bọ́kùnrin sùn, tọkùnrin wọn bá ọmọkùnrin yín tó bá ń bọ́kùnrin sùn, á lè bímọ? Irú sáyẹ̀nsì wo nìyẹn? Nígbà tọ́lọ́run ti gbogbo ẹ̀ ní dáradára, Nítorí pé mo fẹ́ ọkùnrin ni mo ṣe lọ́mọ o. Torí pé ọmọ mi fẹ́ obìnrin ni mo ṣe di grandmother o. Ṣé ẹ di grandmother tọmọ yín ọkùnrin bá fẹ́ ọkùnrin? Ṣé ẹ di grandmother tí ọmọ yín obìnrin bá fẹ́ obìnrin ẹgbẹ́ ẹ̀? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, mo pè yín ní ẹ dìde o. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ dìde. Ẹ má jẹ́ kọ́kọ́ ní burúkú wá bá wa o. Ẹ má jẹ́ kí bàbá Tinubu sọ wá dolòṣì. Ẹ má jẹ́ kó sọ wá di ẹni ẹ̀tẹ́, ẹni ìyà lọ́dúnwájú Ọlọ́run, kó má sọ wá di ẹni ègbé. Ẹ dìde, ẹ̀yin abiyamọ Yorùbá, ẹ dìde. Mùsùlùmí Yorùbá, Kìrìsìtẹ́nì Yorùbá, mo bẹ̀ yín ni, ẹ lọ wo Sodom and Gomorrah ní Jerusalem. Kò sí nǹkan kan tó wà níbẹ̀ mọ́, ti di aṣálẹ̀ torí Ọlọ́run bínú sọná síbẹ̀. Ó jogún bí gúgúrú ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gba bàbá Tinubu láàyè. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo gbogbo set. Ẹ dìde, ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ dìde. Kí ló dé? Abẹ́yìn náà ti jẹ màálù Fúlàní, wọ́n ti dè yín mọ́lẹ̀ ni. Ẹ dìde, abiyamọ Yorùbá, ẹ dìde. Ẹ àfọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyẹn. Ẹ dìde, abiyamọ nìyẹn, ẹ kì í ṣe abiyagba. Ẹ dìde. Mrs. Alákìjà, ìwọ náà dìde. Ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi o, because nígbà tí máa wo date of birth yìí, mo lọ wò ó, July 15 ní 1951. Ọdún 4 lẹ́gbàá lọ́wọ́ mi àtọ̀ṣù 10, àbí ẹ àtọ̀ṣù 9. Ẹ jù mí lọ, ṣùgbọ́n àgbà àgbà ọkọ làákà yìí. Mò ń bẹ̀ yín ni, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ wọlé lọ bá bàbá Tinubu kẹ́yìn náà àṣàbíamọ́, the richest woman in Africa, in Africa. Wọ́n ní tómi bá balẹ̀, ó máa ń nípa ni. Ṣówó yín nìkan lè fẹ́ ká fi mọ̀ yín ni? Ṣówó yín àti ọlá yín àti ipò yín nìkan ni? Kì í ṣe pé, ah, Mrs. Alákìjà ló kọ́ low income housing fún 10,000 people. Mrs. Alákìjà ló ní 50 hectares of land ní Kòròdú, ní Gbáláwo tó ń gba èèyàn síbẹ̀. Ẹ jẹ́ ká rántí yín sí dáadáa. Mrs. Alákìjà, ẹ jẹ́ ká rántí yín sí rere. Ẹ má jẹ́ kẹ́ nígbà tẹ́ bá lọ tán ká máa fi èpè ránṣẹ́ sí àwọn ọmọ ọmọ àwọn ìrandíran yín. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí n bá tiẹ̀ ń bínú, mò ń bínú torí pé mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi ni. Ọmọ Yorùbá ni mí. Kò sí bó ṣe lè bàjẹ́ tó, mi ò lè di Ìgbò, mi ò lè di Fúlàní. Yorùbá ni mí. Mi lè jẹ́ kí ẹ máa fi ojú ọlá wa gbọ́dọ̀ báyìí. Ẹ lówó, ẹ lọ́lá bọ̀ tí ẹ sọ̀rọ̀, ẹ dìde, ẹ̀mí fínkì. Kí ló dé? Ṣe é tí ọmọ Yorùbá báyìí ni, àbí ẹrúkú iná ló ń bà yín? Ìjọ kan la máa lọ bá àti ẹ̀síjà náà a máa ṣe lọ. Ẹ Moses tó ṣiṣẹ́ takuntakun yìí náà mọ̀, 120 ni Moses and his natural forces were not abated. Ojú ẹ̀ sì ríran bí ojú ọmọ ọmọ 25, ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run ó ní kó lọ sí orí òkè Peor, ó ní kó wo Canaan, ó ní ṣùgbọ́n kò ní débẹ̀. Mrs. Alákìjà, bẹ́ẹ̀ bá pé 140 láyé, ẹ̀ ṣe máa kúnjọ́ kan. Mi ìrókù sí yín dọ̀tọ́. Ọlọ́run ti apportion ẹ̀ fún man to die once and after that, judgement. Ẹ má jẹ́ kí Ọlọ́run dá yín lẹ́jọ́ burúkú. Ẹ dìde, kẹ́ sọ̀rọ̀ sókè. Ẹ má pàpín ní jẹ. Kò sí tí Fúlàní lè fi yín ṣe. Bàbá Tinubu àtẹ̀yìn olówó ọlọ́lá kan náà nìyí, orí status kan náà lẹ́jọ́. Ẹ wọlé tọrọ yín lọ, kẹ́ sọ̀rọ̀, kẹ́yìn náà fún ní a little bit of your experience, expertise, your knowledge, your wisdom. Mrs. Alákìjà, abiyamọ lẹ jẹ́ o. Ẹ má joyè abiyagba o. Ẹ má jẹ́ kí àwọn alálẹ̀ kó bínú sí yín o. Ẹ má jẹ́ kí èdìdí ọ̀run kó fara ya o. Mò ń sọ tèmi o. Mi ò lówó o, ṣùgbọ́n mo lẹ́jẹ̀ lọ́rùn. Ọlọ́run dẹ̀ ti sọ fún mi pé n tóun ṣe ń dá mi sí after 24 years of cancer three times ni pé òun fẹ́ kí n máa sọ òtítọ́ àti òdodo tó yẹ. Ẹ lè kọ́, ẹ sọ pé ohun tí mò ń sọ kọjá inú mi, kò gbà. Ọlọ́run ló gbà mí láyé o. Kì í ṣe pé bí mo mọ̀ ọ́ ṣe o, mo ń ṣe pé mo mọ̀ ọ́ sọ, ṣùgbọ́n mo mọ̀ pé tí mi ì bá sọ bí Ọlọ́run ṣe ní kí n sọ, máa jẹgba. Mi ì dẹ̀ fẹ́ jẹgba. Mi ì tún fẹ́ kí ẹ̀jẹ̀ yín, ẹ̀yin abiyamọ wọ̀nyí, kó wà lórí mi, torí Ọlọ́run ní kí n sọ, kí n bá yín sọ. Ẹ dìde. 1% of our effort, 99% tọlọ́run ni. Á help wa bó ṣe help àwọn ọmọ Israeli nígbà táwọn Amorite tó ń bá wọn jagun. Ó wà lórí Joshua chapter 10 verse 10 to 11. Ẹ lọ kà á. Mrs. Alákìjà, mo rọ̀ yín ní, mo gbà yín ní ìmọ̀ràn ní o. Ẹ wọlé tọlọ́run lọ, kẹ́ lọ ṣe àtúnṣe. Ẹ ní ṣubú dànù. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, mo kí yín o. Ẹ má dákẹ́ o. Ẹ má gbáradì, ẹ má gbáradì. Àṣẹ wà lẹ́nu yín, ọ̀rọ̀ wà lẹ́nu yín. Ẹ sọ̀rọ̀ síta kí àṣẹ gùn.
Ẹ pàṣẹ fáwọn Fúlàní kán lọ, kán má rìn padà wá mọ́. Àṣẹ wà lẹ́nu yín. Tẹ bá mọ bẹ ṣe máa pè é, àṣẹ wà lẹ́nu yín o. Ẹ lò fáwọn Fúlàní. Ẹ má jẹ́ ká lò fúnra wa, ẹ má jẹ́ ká ṣèbínú ara wa, ẹ má jẹ́ ká ṣe kára wa. Àwọn ọ̀tá wa ló yẹ ká máa fi ọ̀rọ̀ lé dànù. A ṣe é ṣe fún yín lágbára Jésù. Èmi làbúrò yín o, ẹbí yín, ẹ̀gbọ́n yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùmí Lawal. Èyí tọ́lọ́run tún fún mi sọ lọ́sàn-án yìí, òun nìyẹn o. A máa rí yín bá. Ẹ ṣé, ẹ ṣé, kú rọ̀jú. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni ọmọ ní sọmọ olókùn pẹ̀lú yẹ. À ń lọ, àsìkò tí ń tó, a máa débẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ní ṣubú dànù gbogbo yín ní agbára Ọlọ́run. Ẹ ṣé, màá máa rí yín bá o. Ó dìgbà kan náà. Ẹ ṣé, bye bye.